Aláyé o.
Dókítà.
Gbogbo ìwọ ọmọ Yorùbá tó bá bá fídíò yìí pàdé, àwa méjèèjì yìí fi Ọlọ́run bá bẹ̀ ọ́.
Àbẹ̀ ọ́, aláyé and dókítà.
A sì fi ìṣẹ̀dá Yorùbá a fi bẹ̀ ọ́.
Àbẹ̀ ọ́ o.
Ẹ bá wa send ẹ̀ kọ̀ọ̀kan Sunday Igboho la.
Kọkàn bàbá Dámìlá.
Olóyè Sunday Igboho, bàbá Dami, àwa fẹ́ gbà yín lámọ̀ràn.
Ìmọ̀ràn ni.
A fẹ́ gbà yín lámọ̀ràn. Ẹ dákun torí Ọlọ́run, lórí ọ̀rọ̀ Ìlọrin òsè lọ́rin, Kwara State, Ìlọrin, ẹ mẹ́nu kó ń bẹ́ẹ̀ mọ́ wà mọ́.
Ẹ má wulẹ̀ wá mọ́, ẹ jèbùrẹ́.
Ẹ má wà mọ́.
Ẹ má wá o.
Ẹ wo bàbá US yẹn, bàbá lọ́ọ̀yà yẹn, US imam, imam ni wọ́n o. Wọ́n dẹ̀ tún jẹ́ lọ́ọ̀yà abẹnugan nílọrin. Wọ́n wá láwọn tọ́jú ẹ̀sùn márùn kalẹ̀ Fún yín.
fún yín.
Wọ́n wá ní nínú márùn-ún wípé ẹyọ kan làwọn ṣẹ̀ṣẹ̀ sọ tó ń kálukú ń pariwo káàkiri lórí social media.
Ah, ah.
Tó wọ́n tún wá sọ̀rọ̀ lórí ó ṣe Fúlàní, ó ṣe Fúlàní nínú conversation tẹ́yìn náà tó wá sọ wọn láwọn pè yín. So ẹ̀yin náà sọ pé kó Fúlàní along pẹ̀lú ìrìn àjò yìí. Tó bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀, tó bá fi lè rí bẹ́ẹ̀ pé kó Fúlàní along, ẹ̀ lè rí ìlú tẹ́lẹ̀ fẹ́ fọ̀ mọ́, ẹ̀ lè rí fọ̀ mọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni. Ah, ẹ ti gbọ́ ọmọ àparò sábẹ́ tẹ̀ ń gbé pàánù tẹ̀ ń gbé ọkà nú o.
Fúlàní wà Nàìjíríà wà yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kan tó bírú àwa yìí, wọn ya olórí burúkú báyìí.
Bẹ́ẹ̀ ni.
So gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọ̀daràn nínú Fúlàní, tí wọ́n bá jẹ́ agbésùmọ̀mí, àwọn Fúlàní ara wọn, wọ́n gbé dí ara wọn, kí wọ́n point wọn jáde, káwọn náà máa lé wọn. Ní tó lè rọrùn jù nú.
Bẹ́ẹ̀ ni, káwọn náà dá ti.
Àwọn ọgbà Yorùbá ní kọ́ dá irú ẹkùn Yorùbá lásán ní la fẹ́ láàrin wa.
Ah, ah, mo kí la wá fẹ́ kí wọ́n á pàn á papọ̀ mọ́ pẹ̀lú Fúlàní. Fúlàní ó ní ó ṣe wá jẹ́ kò jọra wọn.
Yorùbá nìkan ní la fẹ́. Ẹtíkẹ́tì báwọn tọ̀ nínú ẹ̀sùn márùn-ún nísìnyí, wọ́n ti yọ méjì, ọwọ́ akú mẹ́ta. Ibi tí mẹ́ta yòókù ọjà sí, ẹnìkan kan ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn à ń bọ̀ wá Kwara State ní àwọnú Ìlọrin ní ẹ̀yìn àwọnú Ìlọrin, Kwara State là ń bọ̀, ẹ̀yìn à ń bọ̀ wá kíníkà. Ẹ mọ̀ wulẹ̀ wá Ìgbómìnà kankan, ẹ fi wọn lẹ̀.
Fi wọ́n lẹ̀. Ẹ fi wọ́n lẹ̀.
Mo fi Ọlọ́run bàbẹ̀ yìí kókókó ńlá máa rán fáadì tí o.
Bẹ́ẹ̀ ni, kókó làárẹ̀ fàdí tí ó.
Kókókó ńlá rán fáadì tí o. Àfi Ọlọ́run bàbẹ̀ yìí. Ṣé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí bàbá US máa mú yẹn? Ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu?
Ọ̀rọ̀ tí ọ̀dá ni o.
Ọ̀rọ̀ tí ò dáa. Kí ló kan bàbá wọn Olúbàdàn? Kábíyèsí bàbá, kí ló kan bàbá wọn Olúbàdàn pẹ̀lú ọ̀rọ̀ ta lọ́lọ́run?
Ah,
Tí lọ ya US mọ́mọ́ wọn á sọ wípé kó ẹ lọ sọ fún Olúbàdàn, ẹ lọ sọ fún, ẹ lọ sọ fún Olúbàdàn. Tíjọ́ onírú àwa yìí gan ṣe prógámù tá a fẹ́ kí Emir Ìlọrin, bàbá wa Sùlù Gàmbàrí, táwa gan òsì fìlà ká tó kí bàbá ṣéwù. Tẹ́yìn wá yanu yín gbàgà, tẹ́wàá sọ pé Olúbàdàn, ẹ lọ sọ fún, ẹ lọ sọ fún Olúbàdàn. Ó jẹnu yín lọ.
Ah, bàbá yìí gan ẹ tiẹ̀ wá ní tí ó yẹ kẹ́ lápọ́nlé lára ni.
Bàbá US imam, ó jẹnu yín lọ o. Sí àwọn ọba tiwa náà nílẹ̀ Yorùbá, ó jẹnu yín lọ o.
Sàpọ́nlé ẹ̀kọ́ bí ó sàpọ́nlé.
Lórí ọ̀rọ̀ Sunday sì ní ìgbà ni wọ́n pa ẹnìkan ipa wo. Nǹkan kan ò ní ṣe Sunday fọmọ Yorùbá. Ìlú yín lẹni ọmọ wà mọ́, kò ní wá mọ́, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá tún yanu, tẹ́ ẹ bá tún sọ̀rọ̀ sí ọba àlúwa kan nílẹ̀ Yorùbá, yóò yíwọ́ o.
Nílẹ̀ Yorùbá Yóò yí.
A mọ̀ pé gbogbo problem Ògbómọ̀ṣọ́, a mọ̀ pé ẹ mọ̀ sí o.
Ẹ mọ̀ sí, ọ mọ̀ sí mọ̀ náà.
A mọ̀ pé ẹ mọ̀ sí o. Àti Yusuf Adépọ̀jù àtẹ̀yìn náà.
Àríjẹnu dàmọ̀dàrú lòun.
Ẹ mọ̀ sí o. Kí ló kàn yín lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ láti Ìlọrin?
Kí lọ́kàn yín?
Ẹ̀yin kan yín náà lẹ́ máa wá case kalẹ̀ fún yàn, case kalẹ̀ fún yàn. Ẹ bá ro àjọ tayé tán, ẹ rojọ́ tọ̀run.
Ẹ rò ó bí ẹ bá ba gbogbo ẹ̀ jẹ́ dé, ẹ jẹ́ fògbómọ̀ṣọ́ náà kalẹ̀ o, láì fògbómọ̀ṣọ́ kalẹ̀.
Fídíò kan wà, fídíò kan wà, á ṣiṣẹ́ lórí ẹ̀.
Ní bẹ́ẹ̀ ni.
Á ṣiṣẹ́ lórí ẹ̀, á dẹ̀ post ẹ̀, ẹ rí, ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀ rò pé ẹ̀ ń ṣe ní kọ̀rọ̀, ó ti tú sí gbangba.
Gbangba lọ́wọ́ à.
Ẹ filẹ̀ Yorùbá lẹ̀ náà. Ẹ wá ń sọ pé Olúbàdàn, ẹ lọ sọ fún un. Bàbá wa Faruku Oníkíjìpá, àwọn èmi tí ń fi kú ìmọ̀ pa àfà lé ni.
Bàbá dáadáa.
Bàbá Faruku Oníkíjìpá, wọn láwọn wà lórí wọn ní Olúbàdàn wà lórí ìdúró, àwọn wá ń bọ̀ wá, Olúbàdàn wá dìde wọn kí àwọn. Ọba tó bá jẹ́ pé ọba tí ò lápẹ́lẹ́ tó nígbéraga ni, a lè má sọ̀rọ̀. Bàbá Olúbàdàn tó yẹ pé kò síbi tí wọ́n ti rí yàn, tí wọ́n ti rí àfà tí wọ́n ní pẹ́yìn lé. Bàbá Faruku Oníkíjìpá, ó sì sàpọ́nlé wọn, wọ́n tó wá ṣe wáàsí, wọ́n tó fi dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n tó fi kàrámà wọn. Ẹ̀yin wá sọ pé ẹ lọ sọ fún Olúbàdàn tó bá lọ lẹ́yìn òun ní ti ta lọ́lọ́run. Kí ló kan Olúbàdàn pẹ̀lú ta lọ́lọ́run?
Kí ni ti yín bẹ́ẹ̀ gan-an? Ẹ ṣe já kan lọ́rùn rẹ̀.
Wọ́n fi yín jẹ́ ìmáàmù lásán, ẹ̀kan jẹ́ lọ́ọ̀yà ni o. Ẹ ní ìmọ̀ nípa Ìsìlámù. Gbogbo ìmọ̀ tẹ́ ní nípa Ìsìlámù, ìbọn bí nǹkan ó ṣe bàjẹ́ ni. Ẹ wá lè fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Ọlọ́run ní fún yín sí. Ẹ bá ṣí ẹ̀rẹ̀ kó kàn wọ́n la.
Kí n tiwa pẹ̀lú sí.